Má fi ikú ẹjọ́ yẹn àmì. Má fàrùn yẹn
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Tàdá sójú ọ̀nà.
Salamu wa rahmatullahi wa barakatuh. Wo lè sọ̀rọ̀. Èmi tẹ́bi sì máa ń sí ọlù lélẹ́ nínú tó nǹkan ilé kọkàn lẹ́nu. Fẹ́ kẹ́ rí ìdìmú. Sọ mọ̀ pé tó o bá wọlé ayé nísìn kò yí ọ̀pọ̀ wa, nítorí ọ̀pọ̀ òbí kan sọ pé ọmọ àwọn ń sọnù, ọmọ àwọn ń sọnù ni, ọmọ yìí ò ṣe ní sọnù. Ṣé rí ìbéèrè tí mo wá fẹ́ bí ìwọ tó o bá máa nawọ́ rẹ ni ò kí máa ń rán bí o. Ẹ àfàkàmọ́ tó mọ̀ pé ọlọ́mọ ṣe bí wèrè, tó o bá ti mọ̀ nawọ́ ni tó bẹ́ fún mi ní. Ọlá pé mo kàn ti gbàgbé lárúbá rẹ ni báyìí bẹ́ẹ̀ gbà mí ẹ̀ mọ́ gbàgbé. Sórí tọ́rọ̀ bá kúrò ní ti ọlọ́pàá, tọ́rọ̀ sì kúrò ní ti dókítọ̀, tọ́rọ̀ sì kúrò ní ti lọ́yà, àwọn owó wá lọ́rọ̀ wọn kán. Afákàmọ́.
Àwọn babaláwo.
Ọmọ ìyá gọ gidi.
Àbá ó sì mọ ìjà sí senior lè kéwú jòkó. Ta ló tún mọ̀?
Àwọn pòfẹ́sọ̀ ni.
Ọmọ ìyá dábàá wí ni o.
Eri yín kú o, eri yín kú. Ta ló tún mọ̀?
Àwọn onímọ̀ ni o.
Ó gbà á. Èyí yóò pé. O ṣeun àfa ìbọn náà ló gba àwọn onímọ̀ ni. Àwọn fi eléyìí sọ fún ẹ̀yin òbí wa, bóyá ẹ̀yin tẹ́ ń wò mí bí mo ṣe dúró yìí, àbẹ́yìn tẹ́ ń wò mí lórí fóònù yìí, Ọlọ́run ní jójú yín tẹ̀sí, Ọlọ́run ní jó fọ̀. Àmọ́ àwọn fi tìfẹ́ àti tùdùnú àmì sọ fún yín pé ọmọ yín tó ti ṣàṣeyọrí hùn, tẹ́ ẹ tó fẹ́ kó tó ṣàṣeyọrí sí ẹ mú báyìí kẹ́ wá mú lọ sọ́dọ̀ bàbá wa Mùdíwọ̀ Nágun ní Ọ̀yún ní Tẹ̀pàtán. Wọ́n fi tìfẹ́ àti tòdùnú pè é síbi mọ́lúdì wọn àti wàlímọ̀ tán fẹ́ fi fáwọn ọmọ ní on 24, 25. Ah, tó o bá wá bẹ̀, gbogbo tó o wò pé bí kò lè bọ́ sí dáadáa, gbogbo ẹ̀ ní ọmọ bọ́ sí dùn fún ọ. Ọrọ̀ ajé rẹ tí ò lọ bó ṣe fẹ́, gbogbo ẹ̀ ní ọmọ lọ bó ṣe fẹ́. A mọ̀ retí yín o.
Má fi ikú ẹjọ́ yẹn àmì.